People, I'm saying it now, I'm still repeating it. They inherited the whole thing that this guy have.
Ẹ̀yin èèyàn mi, mo ti sọ, mo sì tún tún sọ wípé wọ́n kàn gba gbogbo ogún ọmọ mi ni.
I'm a carpenter. I deal with the people used to give me contract of say, okay, build this house, do this.
Kápẹ́ńtà lèmi, bẹ́ẹ̀ làwọn èèyàn oríṣiríṣi àwọn èèyàn máa ń gbé iṣẹ́ ilé fún mi, pàápàá jùlọ odidi ilé, pé kí n ṣe project ẹ̀.
My son did not see me in that way. He can prefer to give to his in-laws that is maybe that one is a police officer and he give me to go and buy land, do this, do that. So all what is happened is beyond natural.
Ṣùgbọ́n ọmọ mi Mohbad, kàkà kó wo ọ̀dọ̀ mi wípé èmi ni mò ń ṣerú iṣẹ́ yìí, kó gbéṣẹ́ lé ẹ̀ fún mi, ṣùgbọ́n ó tẹ́ Mohbad lọ́rùn kó lọ gbé iṣẹ́ ilé fún ìyá ìyàwó rẹ̀ tí ò tiẹ̀ mọ̀ ń pa káfíńtà, tó jẹ́ wípé iṣẹ́ ọlọ́pàá ló ń ṣe ẹ̀. Nítorí ẹ̀ ni mo ṣe mọ̀ wípé ọ̀rọ̀ yìí ó kọjá ojú lásán, nǹkan kan wà nídìí ẹ̀.
That's the reason why I hate.
Ìdí gan rèé tí mo ṣe kórìíra rẹ̀.
And I made mention something on the 3 days ago on the court that whenever this girl want to go and fuck around, she will give, he will add something to Indomie to cook for my son and slept up. And from there, we enter another person's room in that Marlian house to fuck another person, sleep with someone there.
Nítorí ẹ̀ gangan ni mo ṣe mẹ́nuba ọ̀rọ̀ yìí ní ilé ẹjọ́ lẹ́nu ọjọ́ 3 sẹ́yìn wípé nígbà tí ọmọ mi wà láyé, ìyàwó rẹ̀ yìí tó ń jẹ́ Wùmí ń máa ń fi nǹkan sínú Indomie rẹ̀, yóò fi nǹkan sínú Indomie Mohbad láti lè jẹ́ kí Mohbad sùn. Tí Mohbad bá ti sùn báyìí, nígbà yẹn wọ́n sì wà ní ilé Marlians, nígbà yẹn wọ́n sì wà ní ilé Marlians, yóò sì wọ yàrá míì, yóò rè bọ́kùnrin míì sùn.
It was later that person that he go and meet his now girlfriend now meet her there.
Lẹ́yìn ìgbà yìí tó wá jẹ́ kí àṣírí tú síta sí ọwọ́ Mohbad ni wípé ẹni tí ó rè bá sùn nínú yàrá òun tí nígbà tó ti forun kun ọmọ mi Mohbad, girlfriend díẹ̀, ó wá bá wọn bẹ̀ níbi tí wọ́n ti ń ṣe òṣì ní ọjọ́ kan.
That's the person that revealed that secret to Mo, and Mo told me.
Ẹni yìí yẹn, arábìnrin girlfriend di ọkùnrin tí ìyàwó Mohbad ń bá ṣèṣekúṣe yìí, tó ń bá lájọṣepọ̀, òun ni ló wá tú àṣírí fún Mohbad. Ẹgbà yìí ni Mohbad wá sọ fún mi.
I cannot even tell him that you go and scare your wife away so that you can still manage it. But I know this is beyond natural.
Wọn ò lè sọ fún wípé kó lọ kó ẹrù ìyàwó rẹ̀ bóde ẹ̀, nígbà tó jẹ́ wípé ọkùnrin lòun náà, oríṣiríṣi ní nǹkan ní í ṣẹlẹ̀ ní abẹ́ òrùlé oníkálukú, àwọn faradà ni pé tó bá sì lè mọ́ faradà á, kó bá ṣeé ṣe fún mi, wọn ò ti lé ọmọ yẹn jáde kúrò nínú ilé rẹ̀.
That's why there's a day that I decided to let, okay, I will take you out of this place. When I take him out of the place, I now say, okay, you follow me to Ikorodu, and he follow me. Could you believe the second day is the one that even tests that girl, the address of where I put him. And I know this thing beyond my power. I try my best.
Èmi mọ̀ gbangba gbangba wípé kì í sojú lásán o. Ẹ ó tiẹ̀ lọ́jọ́ kan tó jẹ́ wípé mo rèé fi tipá tìkúùkù wọ́ọ̀dì rẹ̀ kúrò nínú ilé òní pé ó tẹ̀lé mi ni o. Ẹ ẹ lẹ́yìn ọ̀rẹ́ yìí ó tẹ̀lé mi o. Mo ní ó yá, já lọ Kòòdú. Nígbà tá a sì dé Kòòdú, mo fi pamọ́ síbì kan. Ẹ mo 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 mi ò jẹ́, mo ò fẹ́ kẹ́nìkan kan rí. Mo rọra fi pamọ́ síbì kan. Ẹ jẹ́ mọ̀ wípé Mohbad fúnra rẹ̀ ló tún tẹ àtẹ̀jíṣẹ́ ìyẹn message sí ọmọ yìí tá àmọ́ bọ́mọ ìyá kan dédé rí ọmọ yìí ni tó kàn dédé yọ wípé òun wá rí Mohbad. Nígbà yẹn lèmi ti wò wípé ó dà pọ̀rọ̀ wọn wọ̀ o. Kò sẹ́ni lè já ọmọlẹ́yìn ẹkùn, ajá kan ò lè já ọmọlẹ́yìn ẹkùn yẹn ni mo ṣe wò wípé jẹ́ ń mọ̀ bá wọn fojú bẹ̀lẹ̀ jẹ́ wò bóyá àárín wọn ó tò. Àwọn àtẹnumọ́ jà, bóyá tó ti parí ìjà wọn nìyẹn torí ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn mo mọ̀ pé kì í ṣe ojú lásán rárá rárá.
So the character of that girl make me to hate her.
Ní tèmi o, mo lérò pé mo gbìyànjú gẹ́gẹ́ bí bàbá lórí ọmọ yìí, lórí Mohbad kó tó kú, ṣùgbọ́n ìwà ìyàwó rẹ̀ yìí gangan ló jẹ́ kí n kórìíra rẹ̀. Ẹ̀yin èèyàn wa, mélòó la ó kà nínú eyín àdípèlé? A ti tú ọ̀rọ̀ yìí jáde o, a ti tú sọ lójú eégún, a ti ríbi tí bàbá Mohbad ti sọ̀rọ̀. Ẹ̀sìn mọ̀ pé mo ṣètò láìpẹ́ yìí tí mo sọ̀rọ̀ sí àwa blogger, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ti wá ń rúni lójú báyìí o, torí ara interview tí mo mẹ́nu bà wípé bàbá ṣe oríṣiríṣi interview rèé o, interview tí ó tún bẹ́yọ lẹ́yìn ìgbà tí bàbá dé láti kóòtù. Ó ní ẹ ti gbọ́ òun tí bàbá ti sọ ohun tí àwọn sọ ní kóòtù, ṣùgbọ́n ó ya gbogbo ọmọ Nàìjíríà lẹ́nu, ó sì ń yé èmi náà lẹ́nu wípé kí ló dé tí gbogbo iléèwé ìròyìn àti gbogbo àwọn tẹlifíṣàn pátápátá, gbogbo àwọn iléèwé, gbogbo àwọn ilé ìròyìn rédíò àti ti àwọn tí wọ́n ń fi ọwọ́ kọ́ àwọn print, àwọn press, Wọ́n gbéròyìn, ṣùgbọ́n wọ́n mẹ́nuba gbogbo kókó yìí. Wọ́n tiẹ̀ ṣe àkọọ́lẹ̀ rẹ̀ sórí ìwé, wọ́n mẹ́nuba gbogbo ohun tí bàbá Mohbad sọ nípa Wùmí. Ṣó ṣeé ṣe kó jẹ́ wípé èèyàn kan wà níbì kan títí ń ra, títí ń kówó, títí ń gbowó fún àwọn ará bíi ni? Torí àwa blogger là ń bú. Ó dàbí pé àwọn iléeṣẹ́ ìwé ìròyìn gan-an ń tán ṣe ó ju ohun tí àwa blogger ń ṣe lọ, nítorí wípé wọ́n gbà yín láàyè kẹ́ ẹ béèrè béèrè, wọ́n gbà yín láàyè kí ẹ lè fẹ́ jomitoro ọ̀rọ̀, kẹ́ ẹ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú bó ṣe lọ nílé ẹjọ́. Ṣùgbọ́n yìí náà lẹ wá ń gbègbèkúgbè fún wa, lẹ́ ń sọ̀sọ́kúsọ. Ó dáa, bàbá Mohbad ti sọ ọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ̀, ilẹ̀ sì ti kún nípa Wùmí, nípa bí wọ́n ṣe kórìíra ẹ̀, nípa ìṣe rẹ̀ àti ìwà rẹ̀ nínú ilé olóògbé Mohbad tó jẹ́ ọmọ wọn tó fi ayé sílẹ̀. Kí Ọlọ́run kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere. Ntí mọ̀mọ́ tẹnumọ́ rèé wípé bẹ́ẹ̀ mi ò bá tí ì rí nǹkan, n ò tí ì lè sọ kókó lórí ọ̀rọ̀ rẹ̀. Fọ́nrán tó jáde yìí lóòótọ́ kì í ṣe àwòrán, ọ̀rọ̀ ẹnu ni, ohun ẹnu ni. Torí ẹ̀ lèmi náà ṣe sí ẹ̀dá rẹ̀ lédè Yorùbá. Ẹ ti gbọ́ bí bàbá Mohbad ṣe ń sọ̀rọ̀ ńbẹ. Èmi tiẹ̀ kọ́kọ́ ń lérò wípé àwọn ò fẹ́ lo kínní, kó má jẹ́ pé àìná fi ṣe oríṣiríṣi ọgbọ́n náà ń dá ní orí kọ̀ǹpútà. Ṣùgbọ́n nítorí pé ẹni tó ṣe interview gangan, ìyẹn ìfọ̀rọ̀wọ́rọ̀, ohun tiẹ̀ náà ó jáde ńbẹ, ọmọbìnrin kan ní. Nítorí ẹ̀ ni mo ṣe rọra gé ìwọ̀nba àbí tèmi nílò tí mo fẹ́ sọ ọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin blogger, àwa blogger, mo ti sọ ọ̀rọ̀ tiwa, mo ti sọ fún wa àti fọ̀rọ̀ gbára wa. Wípé ilé láti kẹsàn-án ròde, bàbá kọ́kọ́ bú ará àta, a kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ wòra wa wò, a kọ́kọ́ tún ilé ṣe ná. Mo ti tún ilé ṣe ní ọ̀sán, mo ti sọ̀rọ̀ dáadáa sí àwa blogger tá a máa gbé irọ́ káàkiri. Irọ́ pọ̀ o. Ṣùgbọ́n ní ìsìn tí mo ti fi ìdí òdodo múlẹ̀ lórí ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ, nǹkan kan náà ni mo sì ń sọ. Bàbá Mohbad, wọ́n láwọn sọ̀rọ̀ nílé ẹjọ́. Mo lè wá kí wọn lẹ́yìn ní ìsìn. Ó jọ ń pé oògùn Wùmí ò mú wọn mọ́. Ṣùgbọ́n ṣé ilé ẹjọ́, gbogbo àwọn tán bí lẹ́jọ́ náà àtàwọn tí ì ṣe ìwé ìròyìn náà tó jẹ́ aládàáni bíi blogger tán lọ béèrè ẹjọ́ lọ́wọ́ àwọn lọ́ọ̀yà, àwọn agbẹjọ́rò, mo rí wípé kò séyìí tó mẹ́nu bà pé bàbá Mohbad sọ̀rọ̀ Wùmí. Àwọn ilé n ò ní dárúkọ, mi ò ní dárúkọ ilé ìwé ìròyìn tí àwọn ilé ìwé ìròyìn tó gbé, mi ì fẹ́ dárúkọ wọn mọ́. Ṣùgbọ́n ṣé àwọn ilé ìwé ìròyìn yìí, ṣé wọ́n mọ̀ọ́mọ̀ fi òótọ́ yẹn pamọ́ ni? Òótọ́ ni o, ẹ̀yin èèyàn mi, bàbá Mohbad sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ní gbogbo bí nǹkan ṣe ṣẹlẹ̀ ní ilé ẹjọ́, gbogbo àwọn tó gbé ìròyìn yẹn, àwọn lọ́ọ̀yà tó sọ̀rọ̀ gan, wọ́n sọ débẹ̀. Ó tiẹ̀ níyà kan tó jẹ́ ara àwọn bóyá counsel lòun náà àbí nǹkan kan tí ó sọ ọ̀rọ̀ gidigidi, tí kan nínú àwọn blogger wa tán dẹ̀ ń gé kinní yẹn, tán ń gbé fún wa tá a gbọ́ dáadáa. A gbọ́ wípé bàbá sọ̀rọ̀ Wùmí, bàbá ti jáde pé òun sọ̀rọ̀ Wùmí o. Ẹjọ́ o, ilé ẹjọ́ tó ń jókòó, a mọ̀ pé Wùmí ló kọ́kọ́ bọ́ abá yín kẹ́yìn náà tó sọ wípé, a mọ̀ pé lọ́ọ̀yà Wùmí ló wá bá yín o, a mọ̀ pé lọ́ọ̀yà Wùmí ló wá bá yín o, a mọ̀ pé lọ́ọ̀yà Wùmí ló wá bá yín kẹ́yìn náà tó gbégbèsè pé ẹ fẹ́ ṣe ìwádìí. Lọ́ọ̀yà bàbá wa Fálànà, bàbá wa Fálànà, ẹ kì í, ẹ̀yin ò kí ń tó èrò àti ọlọ́mọ nù o. Bàbá wa Fálànà, ẹ jọ̀ọ́, àfẹ́ àyídáyidà lórí ọ̀rọ̀ yìí. Àtàwọn tẹ́ ẹ kó síbẹ̀ tán represent, a rí ọmọ bàbá wa Fálànà ń bẹ, a sì mọ̀ wípé ara àwọn tó ja ìjà òdodo, ìjà ẹ̀tọ́ fún Timothy ní Ifẹ̀ nìyẹn nígbà ọ̀rọ̀ Timothy àti Adédọ̀yìn, tí bàbá wa Hamzat tí wọ́n spearhead, tí wọ́n ṣàmójútó ẹ̀, tó jẹ́ pé àwọn gangan náà ṣagbátẹrù ẹjọ́ yẹn, tọ́lọ́run sì fún wa ní ìdájọ́ rere tó dá olóògbé Timothy, tó dá ní àárẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí. Torí ẹ̀ náà la ṣe ń bẹ̀ yín o wípé ìdí òótọ́ la mọ̀ pé wà, pàápàá jùlọ bàbá yín lórúkọ gan, bàbá yín Fálànà ó lórúkọ gan, a sì mọ̀ wọ́n dáadáa. Ìdí òótọ́ náà mọ̀ ń wà. Ẹ jọ̀ọ́, bó bá jẹ́ wípé ṣe ni fún àwọn oníròyìn gbọ́, agbọ́ yẹn, bóyá ń tẹ́ fáwọn oníròyìn gbọ́ ni àwọn ń sọ yẹn. Ṣùgbọ́n bàbá Mohbad ti sọ o pé ń táwọn sọ nílé ẹjọ́ rèé, ń táwọn sọ nílé ẹjọ́ rèé. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ paná ẹ̀ o. Ìwádìí lẹ fẹ́ ṣe, gbogbo ọ̀rọ̀ pátápátá ló nílò kẹ́ ẹ yànnàná. Èmi ní Mr Yànnàná, ó kọ́ tán sọ mí nù. Gbogbo ọ̀rọ̀ pátápátá ló nílò kẹ́ ẹ gbé yẹ̀wò. Ó fi nǹkan sínú Indomie fún wọn o, ó ṣe kinní kan, gbogbo ẹ̀ pátápátá, autopsy ń bọ̀ o. Ẹ̀yin náà ẹ mọ̀, ẹ̀yin náà à ń dúró de autopsy, ẹ̀yin náà ń dúró de autopsy. Wọ́n ti ẹ̀ láwọn kan ti ready nínú ẹ̀ pé àwọn kan ló kù tí wọ́n rí sí ìlú èbó, pé gbogbo ẹ̀ tó bá ti ready, wọ́n jẹ́ àgbọ̀. Bọ́n bá rí nǹkan nínú ẹ̀jẹ̀ Mohbad tó bá jọ mọ́ nǹkan burúkú tí ìyàwó rẹ̀ ń fún, tó ń fún yìí, ẹ jọ̀ọ́, ìyá Mohbad náà sì rèé, jọ túraká túra yẹ́yẹ́ nísìn.
Túra yẹ́yẹ́ ní ìsìn. Obìnrin máa ń wà emotional lóòótọ́, ṣùgbọ́n jọ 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 jọ, eléyìí tó ń ṣe, tó ń tẹ́ ń ṣe wọléwọ̀de pẹ̀lú Wùmí yẹn, ó ti tó gẹ́ o, ó ti tó gẹ́. Ọmọ rẹ náà pa o, ọmọ ọlọ́mọ ni Wùmí o. Nítorí wípé èèyàn tiẹ̀ kọ́kọ́ lejú. Bẹ́ẹ̀ bá lejú, ẹ̀ lérò òótọ́ o. Bẹ́ẹ̀ bá ń ṣe wìrìwìrìwìrì, tẹ́ ń rẹ́rìn kìíní, tẹ́ ń gbé, bẹ́ẹ̀ bá lejú, ẹ kọ́kọ́ lejú mọ́ra yín ná. Tóòtọ́ bá wá jáde, ẹ rẹ́ padà. Yorùbá sì sọ wọ́n ní èèyàn ti ilé ẹjọ́ dé kó rẹ́ o. Bí kásàrò òótọ́ ń tíya, èèyàn ń bá pa ọmọ èèyàn náà, kí n dandan pé èèyàn rẹ mọ́mọ́, kí n dandan dì pé èèyàn tún bá rẹ́, kò sí nǹkan kan bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n kọ ìbànújẹ́ fún yín, ẹ má jẹ́ kán parọ́ fún yín. Òyà Mohbad, ẹ ràn bàbá Mohbad lọ́wọ́. Àmọ̀ pé ẹ̀ sí lé wọn mọ́, ṣùgbọ́n ní ìsìn ó di dandan kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀. Ẹjọ́ lọ́mọ ní o. Ẹ má sọ pé n tó soyín pọ̀ ló tú yín káyé. Ọmọ méjì lẹ́lẹ́ bí bẹ́ẹ̀ o, ó sì kú kan o. Olóríire lọmọ yẹn náà o. Mohbad nìkan kọ́ lolóríire ilé yín o. Èyí tó yẹ kí Mohbad lò tán jò dúró lóyìí, yóò transfer ẹ̀ ní o. So ẹjọ́ fìfẹ́ lò. A mọ̀ pé ẹ ti wà nílé ọkọ mi, ṣùgbọ́n for this cause, nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹjọ́ fìfẹ́ lò, ẹjọ́ fìfẹ́ lò. Gbogbo bá a sì ṣe ń sọ̀rọ̀ yìí náà, àrí bá a gbọ́ pé bàbá Wùmí wà ń bá tá ń bá bá Wùmí gan. Bàbá rẹ̀ dà? Bàbá ọmọ yìí dà? Ah, bàbá ọmọ yìí dà? Torí ó yẹ kí bàbá rẹ̀ náà ti lọ, ó yẹ ká rí bàbá rẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad. Tó bá jẹ́ pé ọwọ́ wọwọ́ lóòótọ́ àbí kò sí, èmi ní béèrè ní o, kò kàn mí náà, ṣùgbọ́n mo ní béèrè ní torí bí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, gbogbo èèyàn wọn ló yẹ kí ó yẹ ká mọ̀ bó ṣe rí nù, kí ló ṣẹlẹ̀ sí, torí gbogbo ala ti mọ̀ sórí bàbá àti ìyá Mohbad, bí wọ́n ṣe jà, bí wọ́n ṣe túká. Ọ̀rọ̀ Mohbad náà ló jẹ́ ó yé wa. Ó yẹ ká mọ̀ ohun tó ṣẹlẹ̀ sí bàbá àti ìyá Wùmí náà o. Kí ló ṣẹlẹ̀ o? Ìyá Wùmí, ọkọ yín dà? Ọmọ yín náà ń fẹ̀sùn kàn yìí o. Òun lẹ ti gbọ́ lẹ́nu ọ̀rọ̀ lẹ́nu bàbá Mohbad. Bẹ́ẹ̀ náà sì ni àwọn bloggers kan tó jẹ́ wípé wọ́n ń gbèsè sẹ́yìn Wùmí tẹ́lẹ̀, a rí wípé ọpọ́n ti sún báyìí, wọ́n ti yí òun padà. Àwọn gangan náà wá ń gbé àwọn fọ́nrán yìí jáde wípé ah, bá a ṣe fẹ́ káwọn bloggers mọ̀ sí ẹ mọ̀ jẹ́ àgbèsẹ́yìn èèyàn kan, ẹ mọ̀ jẹ́ àgbèsẹ́yìn èèyàn kan. Ó dìgbà tí ilé ẹjọ́ bá dájọ́ pátápátá. Ṣùgbọ́n bí ìwádìí ṣe ń lọ lọ́wọ́, àwọn tán dẹ̀ fi ẹ̀sùn kàn náà, ẹ má jẹ́ á yọ ẹnìkan lẹ̀. Ẹ ń farí apá kan dápá kan sí tẹ́lẹ̀. Ẹ fẹ́ mọ yọ Wùmí wípé kò sí tó kàn ẹ ń grief lọ́wọ́ sóò nìkan ní grief ní ìyá Mohbad ò grief, bàbá Mohbad ò grief. So ẹ jọ̀ọ́, a ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá Mohbad. Ilé ẹjọ́, iléeṣẹ́ ọlọ́pàá, gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, ẹ bá wa túṣu désàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ yìí o. Ẹ mọ́ fi aṣọ bò ó, ẹ mọ́ fi gbá kan bọ̀ kan nínú o. Bí wọ́n bá ẹ mọ́ sọ pé ọ̀rọ̀ kan kò ṣeé gbọ́, ó ṣeé gbọ́. Ẹbí Mohbad ló sọ fún bàbá rẹ̀. Ìwádìí lẹ́yìn ó ṣe wípé ṣé lóòótọ́ ni àbí bàbá yìí kàn ń tara wípé wọ́n ń kó ogún, torí ẹ gbọ́ náà wípé àwọn àna rẹ̀ ní ń kó ogún rẹ̀ fún. Bàbá sọ̀rọ̀ tó pọ̀, wọn ò nídìí láti mọ̀ wí àtúnwí asán mọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ṣe kókó gan o. Ìdí tẹ́ ó sì ní bẹ́ẹ̀ ṣe ṣèwádìí yín tẹ́ ẹ mọ̀ wípé ṣé lóòótọ́ ni. Ẹ mọ̀ sọ pé Mohbad ti kú o, bóyá bàbá ń parọ́ ni. Irọ́ o, ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tanná tàn mọ́lẹ̀ sí. Tó bá sì jẹ́ para ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ ká gbọ́ náà nù, ebi November 7 bọ̀, Wùmí ó sọ̀rọ̀, á gbọ́ ọ̀rọ̀ tí Wùmí fẹ́ sọ, á gbọ́. Ẹ̀hẹ́, so ẹjọ́ kì í ṣe ilé ẹjọ́ tó sì wà ńlẹ̀ ní ìsìn, kì í ṣe pé wọ́n pe èèyàn kan lẹ́jọ́, kì í ṣe pé Wùmí pe bàbá Mohbad lẹ́jọ́ àbó pé ìyá Mohbad lẹ́jọ́. Wọ́n kó wọn pọ̀ gẹ́gẹ́ bí ẹbí ni pé ẹ jẹ́ àjọ kọ́mọlùbọ́ kásà ti rí ẹni tó pa Mohbad. Ṣùgbọ́n ó ṣeé ṣe náà o kó jẹ́ pé ara wọn ní só ti ń rùn, torí Yorùbá bọ̀ wọ́n ní kòkòrò tí ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà o. Gbogbo ọ̀rọ̀ tó lóògbé sì sọ́ọ́lẹ̀ kó tó rè wàlẹ̀ àṣà, gbogbo ẹ̀ ní ń tọ́ka sí gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú rẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ náà ní sọ̀sọ́kùsọ kiri náà ń bú wa pé kí ló tà ń darúkọ Naira Marley, kí ló tà ń darúkọ Sam Larry, kí ló tà ń darúkọ kinní kan Marley, kí ló tà ń darúkọ Wùmí. Ẹ ṣe bí àwọn èèyàn ilé o, wọn là fẹ́ rope wọn, á ṣe rope wọn. Àwọn náà rope ara wọn nígbà tán ti ń peku, tán ti ń dá ajẹ, tán ti ń pẹyẹ, tán ti ń dá ajẹ, wọn wá pààrọ̀ gidigba lálẹ́ odò. Ẹ ẹ ó dé sí ọ náà nù, ó dé Bólúgbọ́n, ó mú mọ́ra, ó dé Bárẹ̀sà, ó mú mọ́ra, ó dé bá Ọ̀ràngún Léèlá, ó mú mọ́ra. Àwọn náà ó mú tiwọn mọ́ra. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí alákàn bí ṣe ń sepo ẹ̀ láṣeyè láṣeyọrí, làwa náà ó rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad o. Mo kí gbogbo ẹ̀yin bloggers àti kọ́kọ́ búra wa tẹ́lẹ̀, mo kí yẹn kú iṣẹ́. Blogger náà ń ṣiṣẹ́, Bí ìbá ṣe ti bloggers, gbogbo àwọn ọ̀rọ̀ yìí ò ní mọ̀ lu jáde, àní mọ̀ gbóòótọ́ ọ̀rọ̀ o. Bí àwọn ṣàkúṣàkù bloggers ti wà, bẹ́ẹ̀ làwa olódodo, ara àwọn olódodo tí yóò jẹ́ dòdò, tí yóò fọwọ́ dòdò rọmọ ní dòdò ní dòdò lèmi wà. A mọ̀ sòdodo lọ. Blogging náà Nàìjíríà, ó ti tó àsìkò tóun náà ó papòdà sí dáadáa. Gbogbo àwọn onísọkúsọ, onítùkùtù, àwọn onírọ́, àwọn oníròyìn ẹlẹ́jẹ̀, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn yìí, ẹ má rajà lọ́wọ́ wọn mọ́. Àwa ni ẹ wá máa bá ẹnu wọn dùn lórí irọ́. Àwa náà sì rèé, àwa náà ti lọ wá ẹnu dídùn, a fẹ́ fi ẹnu dídùn pé òdodo, torí báwọn kan bá ń pọnnu mọ́ irọ́, olódodo yìí pọnnu mọ́. Olódodo yìí lówó lọ́wọ́, olódodo yìí ṣe kinní kan. Ayé ìgbà kan nù wo olódodo a máa lówó lọ́wọ́, torí èmi tẹ́ ń wo èmo ní. Torí àwa tẹ́ ń wo, ìyà ò jẹ́ á, ìyà ò jẹ́ á, a sì dúró lórí ìròyìn irọ́ àtòròwò olówó nítorí náà, àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn ọlọ́rọ̀ là ń ṣe blogging nísìnyí o. Ẹ gbàgbé àwọn onítùkùtù wo, àwọn tí ò tí jẹun jẹ kánú, tó jẹ́ wípé owó irọ́ bọ́n ṣe parọ́ fún yín ni wọ́n ń wá. Àwa olódodo, àwa tá a ti jẹun tẹ́lẹ̀ ẹkùn, àwa tí Ọlọ́run bùkún, tọ́lọ́run tiẹ̀, àwa tọ́lọ́run ṣẹ̀tọ́ fún, ó ti gbá wa náà dédi blogging. Àwa kò sí nǹkan kan tá a fẹ́ parọ́ fún, kò hàn lè dúnmọ̀, kò sẹ́ni tó lè dúnmọ̀ òrùmọ̀ òrùmẹ́nì kankan. So nídìí èyí, ẹ rèé fọkànbalẹ̀, ẹ̀yin náà ràn án lọ́wọ́. Ẹ̀yin èèyàn yìí tẹ́ ń comment kiri, tẹ́ ń bá wa rajà wa lórí ẹ̀rọ ayélujára, gbogbo ọjà lẹ ti dé. Ọjà tẹ́mi ń tà rèé, ẹ̀ tún lọ bòmíì lórí platform mi. Ẹ má ra o, ẹ má ra rọ o, òótọ́ ni kẹ́ ẹ mọ́ rà. Bẹ́ẹ̀ mi ṣe ṣèwádìí tí mo sì tún ṣe analysis lórí ẹ̀ ní kẹ́ ẹ mọ́ jẹ́ ká mọ́ gbèsè àwọn olódodo lẹ́yìn. Bí ó ṣe dáanu, àmọ́ àwa náà wọ́n pọ́n ẹnu mọ́ òdodo wa, a sì ní fi gbá kan bọ̀ kan nínú. Bá a pọ́nu mọ́ kò ní kò túmọ̀ sí pà ń parọ́. Ẹ̀ onírọ́ bá ń lè ń pọ́nu mọ́ irọ́ rẹ̀ tí sì ń parọ́ mọ́, ẹ jẹ́ káwọ́ olódodo náà ká pọ́nu mọ́ òdodo wa o. Òdodo ní gbórílẹ̀-èdè lékè o. Bẹ́ẹ̀ ni wọ́n sì bẹ ìjọba káwọn náà ṣiṣẹ́ tọ gbogbo àwọn onírọ̀rùn kán ṣiṣẹ́ tọ̀, torí information is power. Tó bá ti ń gbé information, wọ́n fi information, wọ́n fi ń da àwọn ọmọ Nàìjíríà láàmú, wọ́n ń gbé irọ́ káàkiri. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ túṣu désàlẹ̀ kòkò. Mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́. Bọ́ọ̀bà tiẹ̀ sọ̀rọ̀ lórí mo gbọ́ ni, kó o jẹ́ káwọn èèyàn mọ̀ wípé mo gbọ́ ni o. Ẹ̀yin èèyàn mi, fọgbọ́n ṣe é, kì í ṣe pé kó o wá jáde kó o kí wọn náà mọ̀ sọ̀rọ̀ bí ẹni tó wà ń bẹ̀. Irọ́, àwa ò ní ṣèyàn lórí ìkànnì. Ẹ̀yin tèmi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ bá ń pín bọ́ bá tẹ̀yìn lọ́rùn. Bó bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ Mohbad, àmọ́ mu wá fún yín ní kò yá, àmọ́ mu wá fún yín ní àjà àbalẹ̀, nítorí wípé a fẹ́ justice fún Mohbad. Bẹ́ẹ̀ náà bá sì fẹ́ justice fún Mohbad, tí ì ṣe pé ẹ kàn ń gbé sórí ahọ́n lásán, ẹ bá pín fídíò yìí kó kalẹ̀ kó kakò, káwọn èèyàn lè mọ̀ wípé lóòótọ́ ni bàbá Mohbad sọ báyìí, lóòótọ́ o, wọ́n sọ pé àwọn sọ bẹ́ẹ̀ nǹkan tí wọ́n ti padà dé, wọ́n jábọ̀ fún wa bí everything at its own side. Akọ ọ̀rọ̀ lákọ ó lábo, everything ló ní apá méjèèjì. Ìlú gángan ni akọ wájú sẹ́yìn kan, ó kọ ẹ̀yìn sẹ́nì, ó kọ wájú sẹ́nì kan, ó kẹ̀yìn sẹ́nì kan. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń bú bàbá Mohbad wípé ó sọ̀rọ̀ jù, ó sọ̀rọ̀ jù, ara ọ̀rọ̀ náà náà sọ yìí tá a fi mòótọ́ o. Bí ò bá sọ̀rọ̀ ní ìsìn, àní mòótọ́ o. Bí ò bá sọ̀rọ̀ ní ìsìn, àní mòótọ́ o. Bó bá jẹ́ lóòótọ́ ni tó ń tó díke tó ń gbẹnu sí ọ̀rọ̀ tó ní kí ló dé tí bàbá Mohbad ṣe rèé sọ̀rọ̀ nípa Wùmí, bó ẹ ti bẹ́ẹ̀, ẹ ti bẹ́ẹ̀ kó mọ́ sọ nípa Wùmí, gbogbo yín lẹ́ jìyà iṣẹ́ yín, gbogbo yín lẹ́ jèrè iṣẹ́ yín, torí a rò pé gbòdòdó dání ni, a rò pé tí Mohbad lẹ́ ń ṣe, àṣé ẹni kákọ́ọ̀sì. Ó sì ti wá yé wa gbàǹgbà gbàǹgbà báyìí pé ẹni kákọ́ọ̀sì, àbí kákọ́ọ̀sì tí ò jẹ́ rílé ọkọ gbé náà rèé o lọ́pọ̀lọpọ̀ yín. Ṣùgbọ́n àbọ̀ abálọ̀rọ̀ tí yín, wọ́n ní alẹ́ ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká wá fàbọ̀ bá díẹ̀. Àbọ̀ abá lọ̀rọ̀ yín àti mọ̀ yín, kì í ṣe ní kì í ṣàná bẹ́ẹ̀ ṣe ṣe nù. Nítòsí mọ́kùnrin sáfẹ́yìn náà tí ìṣe alákọ̀ọ́kọ́, tí ìṣe lẹ́ẹ̀kejì, tí ìṣe lẹ́ẹ̀kẹta, a jẹ́ wípé ẹlẹ́gbẹ́ burúkú kan, ẹgbẹ́ ẹwà, ẹgbẹ́ ẹwì, ẹlẹ́gbẹ́ burúkú kan tí kákọ́ọ̀sì wèrè tẹ́ ẹ jọ wà. Ẹni ààrẹ náà sì ni Wùmí wà yìí tí bàbá Wùmí ti sọ síta gbangba pé àwọn kórìíra rẹ̀. Wọ́n ṣe kó wá kórìíra rẹ̀ tó báyìí, ó ti pọmọ wọn lọ́wọ́, ó ti pọmọ mọ́ wọn lọ́wọ́ kan tó rí aláìsí ẹ̀. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ tán, wọ́n á ní kán jọ̀bẹ nù, wọ́n ní kán jọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣiṣẹ́ tí ó ṣe, ó ti ṣiṣẹ́ tí ó ṣe. Bó bá mọ̀ pé pọ́nrán àbí nǹkan kan mọ̀ Mohbad ò tó kò ká ọ lẹ́nu mọ́, ó sì mọ bá tiẹ̀ lọ, tó wá waste ọmọ ológo, tó wá fààyè lẹ́ẹ̀kan waste ọmọ ológo, ìwọ náà tún wá ó tún dákun. Kí ló wá fẹ́ gbà báyìí? Ọ gbowó, ọ gbà gbogbo ẹ̀. Rántí wọ́n ti ní kí Naira Marley àti gbogbo wọn kan yọjú, wọ́n ti ní kan yọjú ní àwọn ilé ìgbìmọ̀ aṣòfin pé gbogbo ohun tí Mohbad filẹ̀ àti gbogbo èrè rẹ̀ ní Marlians Music, Àti gbogbo orin tó kọ àtàwọn tí ń mójútó ọ̀rọ̀ orin rẹ̀, gbogbo wọn pátá, àti Sam Larry o àti Naira Marley, gbogbo wọn pátá náà nìkan yọjú. Àti ìmọ̀jọ́ tán dá, ṣùgbọ́n a mọ̀ fún yín níròyìn yẹn, àbálọ àbábọ̀ rẹ̀ á mú wá fún yín, nítorí ogún tí Mohbad filẹ̀, nítorí owó tó ní lẹ́yìn ìgbà tó kú, torí orin rẹ̀ tán play lórí àti Apple Music ní o àti kinní kan ní orin rẹ̀ tán play káàkiri àgbáyé, ó ti mú owó wá. Mohbad ṣoríire nígbà tó wà láyé, ṣùgbọ́n ó tún ṣe jù bẹ́ẹ̀ lọ nígbà tí ó jọlọ́hún ní pé nítorí ẹ̀ ogún tọ́ sí bàbá náà o. Nígbà táwọn kan bá jókòó fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tó ń jẹ ogún bàbá, tí bàbá sì mọ̀ wípé ẹni tó logún yìí tó jọmọ òun lẹ ti padànù, ẹ wá ní kó mọ́ sọ̀rọ̀, kó mọ́ béèrè ogún, kó mọ́ sọ̀rọ̀ nípa ogún, yóò sọ mọ̀nà káì, yóò sọ mọ̀nà káì. Bẹ́ẹ̀ ni, torí ọmọ rẹ̀ ló ṣiṣẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ní òun ló sunrun rẹ̀ pẹ̀lú ìyá rẹ̀. Ilé ọkọ tí ìyá Mohbad wà ní ìsìn ọ, ẹ farabalẹ̀ ní ẹjọ́ ẹ bá ẹ̀yin náà bá wa gbé sọ̀rọ̀ yìí o, àmọ́ bí ṣe máa ń rí o. Nítorí náà, ẹ̀yin obìnrin wa, àbí ká fọ̀rọ̀ ilé sí ọjọ́ míì ni mo ti fẹ́ máa lọ tẹ́lẹ̀. Ẹ̀yin obìnrin wa, ọ̀rọ̀ yìí lé o. Ara ń tó fìyà jẹ Mohbad rèé o, nítorí pé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ò sí pọ̀. Àìmọye nǹkan ló yẹ kán jọ máa sọ lórí ọ̀rọ̀ ọmọ yìí, àìmọye ìgbésẹ̀ ló yẹ kán jọ gbé. Ìyá ń gbé tiẹ̀ lọ́tọ̀, bàbá tiẹ̀ gbé rárá, bàbá náà ń gbé tiẹ̀ lọ́tọ̀. Bàbá gbìyànjú, ṣùgbọ́n gbogbo ọ̀pọ̀lọpọ̀ gba àwọn ọkùnrin láìsí olùrànlọ́wọ́ obìnrin, a máa ń gbé ìgbésẹ̀ kánjúkánjú, ìgbésẹ̀ akọ, torí ọkùnrin ní akọ náà ni á máa sáré gbégbé sí akọ akíkanjú. Ká ló wá tún ní obìnrin tó gbé. Nítorí ẹ̀, bílé bá ti dàrú báyìí, tó di wípé kínní, Yorùbá tó pòwe tó ní bí erin méjì bá ń jà, koríko bẹ̀ ní mọ́ jìyà rẹ̀, ní mọ́ foríko ń lọ́rọ́ Mohbad. Àwọn kan náà sì wà ní ìsìn tán wà nírú ipò yẹn, àtọkọ àtìyàwó tán ti fọ́nká, tán ti bá tiwọn lọ. Bàbá ti lọ bí orí tán sangi, ọmọ náà, ìyá náà ti lọ, àwọn ọmọ wọn wá ń jìyà ìmọ̀, wọn wá ń jìyà ìmọ̀. A ní sọ jù báyìí lọ, a mọ̀ tún mú wá fún yín bá a ṣe ń wá justice fún Mohbad. Bẹ́ẹ̀ náà là ń fi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí la fi ń kọ́gbọ́n, la fi ń ṣàpẹẹrẹ, tá a fi ń ṣera wa létí. Ẹ bá a pín kó kalẹ̀ kó kakò. Justice for Mohbad, àdèmárì lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè.